Kábí ni mò ń kí, happy birthday to you o, ìyá súná ò ní tẹ́. Àní Fàlílátù mo kí ọ o, ó tí mo yè yìí jẹ náà, aṣọdún mọ́dún rẹ o, àṣeyí túnṣe àmọ́dún. Iná nìyí ọdẹ, ẹ̀jẹ̀ nìyí oògùn, owó ládùn ayé, ọmọ nìyí ọbẹ̀, àlàáfíà lẹ́pọ̀ díníyàn yìí ó yá o nílé fọlọ́runṣọ́ falẹ̀ ńlá. Tún ìwọ̀n lórí ewì mi tọ̀tẹ̀ yìí, iye kábí ti lé lọ́dún kan sí i, màmá ń ṣayẹyẹ ọjọ́ tí wọ́n bí ohun tó tọ́pẹ́ ni fún ọba adániwáyé tó dá wa ní. Àjọyọ̀ oyè tuntun ìyá súnà nínú ìjọ Jamiyat Siyadatu Fadlullah Society of Nigeria, èyí tún tọ́pẹ́. November 22, 2025 yìí lè yí bọ́ sí gbogbo ayé, ẹ bá mi wò ó nínú kàlẹ́ndà. Wọ́n rán mi ní o, àwọn ọmọ iye kábíyèsí, àwọn gangan rẹ́bẹ̀ mi níṣẹ́. Ìdáyà o, ọmọ màmá ni ẹ kú àná wọ́ sí. APJO Apostle Josie ńlẹ̀ ń bẹ̀ ń wọ́n ti ṣe tó dáa tó dáa fún ọmọ tí ń fẹnu kọrin wípé kí iye kábíyèsí wípé àwọn ọmọ dúró digbí fún un. Àánátà iye ṣeun ṣìrókì wọ́n jọ ń ṣe yìí ni. Ìyá àṣìṣì ẹ̀ṣọ́ Kazeem Ṣèkínàtò gbẹ̀yìn rárá rárá kábíyèsí ọmọ màmá ni òun náà ń kí ìyá súnà wípé àjọyọ̀ èyí àátúnṣe yìí ṣe òmíràn. Ẹ wo ẹ̀yin ọmọ ọmọ wọn ò fojú pa yín rẹ́ o, ẹ ṣeun, ẹ kú àdúrótì fún ti ọjọ́ ìbí àti oyè jíjẹ iye kábí àṣìṣì Abigail bolúwa ti fẹ́ ò ní mọ̀ṣì títí dọjọ́ alẹ́ korogodo. Ṣeun ṣìrókì nílé Jímọ̀ ò ní táwọ́ ná. Mósè Pápá Ìdòwú àtàwọn ọmọ ọmọ tó kù, ẹ ṣeun, ẹ kú ànáwọ́ sí. Àní kékulé ó gbọ́ kó sọ fún toko wípé fọlọ́runṣọ́ Fàlílátù iye kábí ni wọ́n fẹ́ ṣe ayẹyẹ tú ìwọ̀n àánú rẹ̀ ẹ̀ rí bí ọjọ́ bíi àti oyè jíjẹ gẹ́gẹ́ bí ìyá súnà nínú ìjọ Siyadatu Fadlullah ní Saturday, November 22. Ẹ jẹ́ àjọ péjú gbèsè síbẹ̀. Alárẹ̀ àjàgbá o, pẹ́pẹ́yẹ àpọ̀nmọ́ kọ́ba olúwa mọ́jọ́rọ́ iye kábí kíní kan ò ní ṣí á. Jẹ́ ń dá a lé nítorí APJO ó dọjọ́ òun. Iṣu ọmọ á tún máa jiná fún ọ jẹ. Ó yá o nínú ilé bàbá rẹ̀ falẹ̀ ńlá. Ẹ̀pẹ́ alárọ̀ gangan ni mò ń rè. Ọmọ agúnrégejé lórí ìṣílẹ̀ ń pẹ̀lẹ̀. Ọmọ ọ̀tọ̀lù ọlọ́tọ̀ rẹ̀ sọ pé òun tọ̀tọ̀ tó fi kọ́lé tiẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀. Ọmọ ẹ̀pẹ́ alárọ̀ ogunmọ́dẹ́dẹ́, ọmọ onídàá máa jẹ́gi máa jẹ èèyàn. Ọmọ nígbà bàtà lákú lásán gbọ̀ngbọ̀n bódò òru. Ọmọ jòkó pawó bá mi, ọmọ alẹ́kùwọ́dọ̀ bí àárọ̀ ni. Nínú ilé bàbá rẹ̀ ta ní jẹ́ yálé aláhùn. Ọmọ orí mẹ́ẹ̀ẹ́dú ara òmù, ọmọ mo lè jẹjẹ mo lè bu èèyàn. Èèyàn tó bá bá yín dẹ́pẹ́ alárọ̀ ṣùkùṣùkù ẹja ni ẹgbẹ́lé lọ́wọ́. Èèyàn tó bá bá yín délé bàbá ẹ̀yìn, egungun ẹja ni ẹgbẹ́lé lọ́wọ́ o. Dákun, mo fẹ́ bá ọ délé bàbá rẹ̀, ẹ̀yin gangan lọ́mọ ẹgbẹ́jà fẹ́jà jẹ. Ọmọ alágbà alákan rẹ́súrẹ́sú, ẹrú ń gbà, ọmọ náà ń gbà. Wọ́n ní kí ọmọ mọ̀mọ́ gbà mọ́ nítorí ọmọọba kì í jagun bí ẹrú. Ọ̀yá o nínú ilé ìyá rẹ̀, ọmọ ìwòpin o, ọmọ òpálíkà, ọmọ ẹ̀jàkọ̀ráwò egungun, ìwọ ni mò ń kì í. Ọmọ ọlọ́bùn mo ta, ọmọ ọlọ́bùn mo rà, ọmọ ọlọ́bùn mo gbàgbé ojú owó sílé, ọmọ àbàbà ìtàn òkú ègbùrù, ọmọ olówó joyè méjì pọ̀, ó tún retí ẹ̀kẹ́ ẹ̀ta, ọmọ nísà ògèlè ògèlè bárùwà, ọmọ ìlàmà àsìpòlù, ọmọ ìdábà àròwórán, ìwọ ni mò ń kì í. Ọmọ olówó joyè kóyè ehun ní jẹ, ọmọ olóyè káàkiri ara, ọmọ ọpọ́n ńlá ṣomi dàrú dàrú, ọmọ jíjẹ tútù májẹ ẹgbẹ́ abẹ́sìngórí ọ̀gẹ́ kárakára, ọmọ òsọ̀kọ̀ òlù, ọmọ lẹ́mọ òrò déjà akin, ọmọ owó lóko ìrèjú jẹ, ọmọ jàmùjàjí kámúṣu lọ́gbà, ọmọ àpènà ọ̀la, ọmọ ẹlẹ́ẹ̀pọ̀n bí òdùrọ̀, ọmọ ògbàkọ̀yẹ̀tì kó tó wọlé àná, ọmọ iṣu ń bẹ nílé kò sọ́bẹ̀, ọbẹ̀ kan ṣoṣo tó kù nílé òdì òbí bọ. Iye ká bí ó àní ilé kí wá fọ́lì òní bàjẹ́ o, nílé ọkọ tó fẹ́ ọ sílé gangan. Àwọn ọlọ́mọ ṣe ìjà kú ṣe é ní ọmọ arápáyà ayé ọ̀tẹ̀, ọmọ igi ńlá wó yànmù yànmù, ọmọ aláṣọ à ń jarí, ọmọ aláṣọ tó yà morúkọ rẹ̀ èpèrí ni.
Èpòrò ni alárí akọ aṣọ ọmọ ayọ́nàjì fẹ́rẹ́ bí ẹkùn òfèlè para òkúta ọmọ ẹrú méje ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ̀gbọ́n náà owó mélòó lẹ́ni tẹ́ ń fọmọ ṣe já ṣeré. Mo kí ọ o, Fọlọ́run ṣọ̀fà lílátù iye kábí ló ń ṣe tún ìwọ̀n lọ́wọ́lọ́wọ́. Happy birthday to you, màmá aṣọdúnmọ́dún aṣoṣùmọ́ṣù oyè tẹ́ ẹ tún jẹ ìyá súnà tí gbogbo ìjọ Jamiyyatu Siyadatu Fadlillah Society of Nigeria. Ẹ jẹ́ pẹ́pẹ́pẹ́ lọ́lá Ọlọ́run ọba, ẹ ní sunkún alẹ́, ẹ ní yàgàn alẹ́, ẹni ẹlẹ́ni ò nígbà ṣe ń ṣe.
Ìdáyà o.
Epijo ẹ ṣeun, adúpẹ́ o jòsì.
Anata iye ṣeun.
Ìyá àṣìṣì ẹ̀ṣọ́ Kàsímù Ṣèkínà kábíyèsí ẹ̀kúwà dúró ti yeye tó dáa tí ń ṣe ohun tí ọmọ kan ń ṣe wẹ́n ní tẹ́ wẹ́n ní tí. Gbogbo yín pátápátá ẹ̀kúwà dúró ti iye kábí tó ń ṣọjọ́ bí àti oyè jíjẹ ìyá súná o. Bí wọ́n bá wá bí yín pé ta ló kọrin sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ ìwò pẹ́ ìdá gangan lèmi Ìdòwú ọmọ ogun bàjọ́.